Báyìí ni mo ṣe yẹ jẹjẹrẹ inú kórópọ̀n tó fẹ́ gba ẹ̀mí mi, Ebenezer Obey. Gbajúgbajà àgbà nínú orin kíkọ lórílẹ̀‐èdè Nàìjíríà Ebenezer Obey ti sọ̀rọ̀ lórí bí ó ṣe mórí bọ́ nínú àrùn jẹjẹrẹ inú kórópọ̀n tó fẹ́ gba ẹ̀mí rẹ̀. Obey ṣàlàyé ìrírí rẹ̀ fún iléeṣẹ́ ìròyìn abẹ́lé The Punch Saturday Beat pé oore-ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́ kí òun mórí bọ́ nínú àrùn jẹjẹrẹ náà ní ẹni ọdún 82. Ó ní, "Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yọ mí kúrò nínú àrùn jẹjẹrẹ inú kórópọ̀n yìí lẹ́yìn tí mo ṣe iṣẹ́ abẹ ní ilé ìwòsàn kan ní ìlú Èkó." Ó ní òun dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́, mọ̀lẹ́bí, àwọn olólùfẹ́ mi àti àwọn èèyàn Ọlọ́run fún àdúrà wọn. Àwọn èèyàn wá kí mi nígbà tí mo wà ní ilé ìwòsàn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Olóyè Ebenezer Obey sọ pé Ọlọ́run sọ fún mi pé òun kò tíì parí nǹkan tó ní kí òun wá ṣe lórí ilẹ̀ ayé. Ó ní òun sì ní iṣẹ́ fún mi láti ṣe. Mo ti pinnu láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún Ọlọ́run. Ó fi kún pé pẹ̀lú bí ẹ̀rù ṣe ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí ìlera òun, àwọn dókítà Nàìjíríà ló ra òun padà. Obey ní òun ti ń gbèrò láti gbé orin síta láti ṣàlàyé àrùn jẹjẹrẹ inú kórópọ̀n láti sọ ìrírí òun fún àwọn ènìyàn. Inú mi dùn pé mo là á kọjá, mo sì ti mórí bọ́ lọ́wọ́ rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.